Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú ní ìpínlẹ̀ Ògùn, Kọ́láwọlé Táíwò, ṣàlàyé pé akitiyan yìí ni ó wáyé látàrí bí àwọn ọmọọṣẹ́ náà ṣe jára mọ́ṣẹ́ tí wọ́n sì ṣe takuntakun sí i ní gbogbo ẹ̀ka tí iléeṣẹ́ ọ̀hún pín sí. Ó tẹnumọ́ àwọn àṣeyọrí tí wọ́n ṣe, pàápàá nídìí àwọn tó ń gbógun ti ìwà jìbìtì eléyìí tí ó ní wọ́n rí mílíọ̀nù lọ́nà 4 owó náírà tó lé gbà, tí ẹ̀ka tí ó ń gbógun ti ìwà àjẹbánu rí mílíọ̀nù 5 owó náírà gbà nínú ẹ̀sùn tí wọ́n gbé wá síwájú wọn eléyìí tí iye rẹ̀ tó 60. Ọ̀gbẹ́ni Táíwò ṣàlàyé pé àwọn iléeṣẹ́ ẹ̀ṣọ́ ààbò mẹ́rin kan tí kò kójú ìwọ̀n ni wọ́n tì pa, nígbà tí ẹ̀ka tó ń gbógun ti ìwà ìdúnkookò mọ́ni sì rọ́wọ́ tó àwọn afurasí 38 nínú ìṣẹ̀lẹ̀ márùn-ún eléyìí tí ìṣe wọn jẹ mọ́ ti ìdúnkookò mọ́ni, ìwà ọ̀daràn, ìjínigbé àti ìwà jàǹdùkú àti àwọn ẹ̀sùn mìíràn bẹ́ẹ̀. Ọ̀gá àgbà àjọ ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú ní ìpínlẹ̀ Ògùn yìí wá pè fún àmúṣẹ òfin tí ó sọ nípa ti ẹ̀tọ́ àwọn ọmọ ní orílẹ̀-èdè yìí. Ó ní òfin yìí ni ó yẹ kí ó máa tẹ̀lé láti lè gbógun ti ìwà ìfipábánilòpọ̀ àti àwọn ìwà tí kò tọ̀nà eléyìí tí ó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọdé àti àwọn ọ̀dọ́bìnrin láti ọwọ́ àwọn tí ó ń tọ́jú wọn àti àwọn bàbá mìíràn pàápàá. Àjọ ẹ̀ṣọ́ ara ẹni láàbò ìlú ti wá kéde pé àwọn ọmọ àjọ náà tí wọ́n lé ní 2,000 ni wọ́n ti kó jáde báyìí fún ètò ààbò lásìkò ọdún Kérésì àti ọdún tuntun tó ń bọ̀ lọ́nà. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.